BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ilé ayé ti yí padà, ó di ilé irọ́. Ìgbà ti yí padà, ó di ìgbà. Ilé ayé fẹ́ parẹ́, ẹnikẹ́ni ò fura. Bẹ́ẹ̀ ilé ayé ń lọ, ẹnikẹ́ni ò mọ̀. Ibi ayé yìí wá ń tẹ̀síwájú lọ, ẹnikẹ́ni ni ò tí ì lè sọ pé ibi báyìí pàtó ló máa lọ. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ̀mọ́ nígbà tí láǹfààní láti máa wò mí gbóhùn ẹnu mi kò ní kedere. A káàbọ̀ sórí ètò wa Ojúmọ́ Aláyọ̀ láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. A kú àìsówó náírà èyí tó gbòde kan. Èdè gangan lọ́jọ́ Ìṣẹ́gun, mò ń gba ládùúgbà fún èmi àti wípé àwa la ó ṣẹ́gun ọ̀tá, a ó sì ṣẹ́gun òdì. Ìgbéga ìgbéga ni yóò jẹ́ tiwa. Bẹ́ẹ̀ ajé yóò bẹ̀rẹ̀ sí ní máa tù wá wá ní gbogbo kíbi tàbá wà lágbo ẹ̀ṣẹ̀ Olódùmarè. Ṣẹ́wárí àìsàn yóò rebété, ìyẹn ni pé yóò jìnnà sí wa kété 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 lágbo ẹ̀ṣẹ̀ Olódùmarè. À ń dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín bẹ́ẹ̀ ti ṣe ń wò wá lójoojúmọ́, àgàgà lórí ètò wa Ojúmọ́ Láyọ̀ tó ń tàwọn ètò wa míì pátápátá tá à ń wá fún yín lórí ìkànnì wa tá a pè ní Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ó yá, láàárọ̀ yìí, Sọ́ní Sodiq Abiodun tó ti balẹ̀ láti bẹ̀rẹ̀ sí ní mú èèkà sí ti yín. Bẹ́ẹ̀ sì rèé kẹtù láǹfààní àti wò mí kedere. Ẹ̀ tí ìtẹ̀lé wa, ẹ̀yin tẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀_22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà tó yẹ pé kí ni ọjà bẹ́ẹ̀ bá polówó, ohun gangan ló ń tà wàràwàrà. Ẹ wò ó, ó yá, láàárọ̀ yìí ẹjẹ́ bẹ̀rẹ̀ kíní ọ̀hún bó ti ṣe kú lọ láàárọ̀ tòní. Ó yá, àkọ́kọ́ èyí tó wà nínú kókó èyí tó wà nínú àwọn ìròyìn náà bí ló ń pe ṣẹ́rí nílẹ̀ Nàìjíríà, ẹni tí ń ṣe Àtíkù, ìyẹn igbákejì ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè yìí, ó mà ti fọ̀rọ̀ léde. Ó pé ẹ wò ó, bí ìbá kí n ṣe ọpẹ́lọpẹ́ òun Àtíkù tòun ti àwọn tó jẹ́ aṣòfin tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà nígbà náà, ẹ wò ó, ààrẹ tẹ́lẹ̀ rí nílẹ̀ wa Nàìjíríà Olúṣẹ́gun Ọbásanjọ́ kò bá ti wà nípò lẹ́lẹ́kẹta o. Àtíkù ló sọ̀rọ̀ yìí jáde fáwọn ọmọ Nàìjíríà o. Bákan náà, àjọ INEC lọ́pọ̀ ìṣẹ́rí àwọn ọmọ Nàìjíríà, àwọn ní ìgbàgbọ́ èyí tó pọ̀ tó pọ̀ púpọ̀ dùn wọn wípé ní ọjọ́ Sátidé èyí tó ń bọ̀ lọ́nà yìí tí gbogbo wa tá ń wò kétékété, bó bá dọ̀jọ́ náà ń bọ́ bá fẹ́ dìbò, wọn ò ní fowó ràbò, kódà wọn ò ní fowó dìbò. Ṣèbẹ́ bí bá ní káàṣì ló fẹ́ lọ fowó ràbò, bẹ́ẹ̀ sì rèé ló fẹ́ lọ fowó dìbò. INEC ló wí bẹ́ẹ̀ láàárọ̀ tòní. Èmi tuntun bẹ́ńbí ló ń pèsè rí àwọn ọ̀gá lọ́gàá nínú iṣẹ́ elétò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, látòrí àwọn ọ̀gágun tó fi dórí àwọn ọlọ́pàá DSS, NIA ló máa jókòó ṣe ìpàdé pọ̀ lánàá lánàá lórí ètò ìdìbò tí yóò wáyé fún ti àjọ INEC àtàwọn ọmọ Nàìjíríà lọ́jọ́ Sátidé èyí tí ń bọ̀ lọ́nà yìí o. Ó yá, wọ́n pé gómìnà ti ìpínlẹ̀ Ọ̀ṣun Adeleke ó bẹ̀rẹ̀ sí ní wí fún báǹkì àpapọ̀ nílẹ̀ wa Nàìjíríà wípé torí pé àwọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun dákẹ́ kò túmọ̀ sí pé wọ́n gọ̀ púpọ̀ púpọ̀ o. Báǹkì àpapọ̀, torí wípé àwọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun dákẹ́ kò túmọ̀ sí pé wọ́n gọ̀. Ẹ tètè rí pé owó pọ̀ níye ní ìpínlẹ̀ Ọ̀ṣun fáwọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ wò ó, gómìnà sọ̀rọ̀, kódà ó fa kò mú òkun yọ láàárọ̀ tòní. Ẹ ó láǹfààní láti gbọ́ ò. Èmi tuntun bẹ́ńbí ló pé Fẹ́mi Fani Káyọ̀dé lò láǹfààní àti ilé ẹjọ́ lọ́ọ̀rẹ́ gbọ́ ìgbẹ́jọ́ èyí tó ní ṣe pẹ̀lú àwọn ìwà ìwé ayédèrú tóun ti àwọn nǹkan míì tó ní ṣe pẹ̀lú ìwé òfegè èyí tí wọ́n kọ lé lórí. Bẹ́ẹ̀ sì ló tọ́ gbére ilé ẹjọ́ fún wọn pé látàrí pé Fẹ́mi tí a mọ̀ sí Fẹ́mi Fani Káyọ̀dé tí ó ń sọ̀rọ̀ pẹ̀lú àjọ DSS lọ́wọ́lọ́wọ́ tó sì ń bá wọn sọ̀rọ̀ ló fa kí bàbá kí wọ́n padà máa ṣòjòjò lọ́wọ́lọ́wọ́ o. Ó yá, ìmí ètò ìbẹ́bí bákan náà ló pé sẹ́rí iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní ìpínlẹ̀ Ògùn, wọ́n pé ọwọ́ àwọn ti ba àwọn afurasí bíi 30 níye èyí tí wọ́n bẹ̀rẹ̀ sí ní da ìpínlẹ̀ Ògùn rú lánàá alánàá ní dèédé àkókò táwọn èèyàn bọ́ta bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn. Ẹ̀fẹ́ ṣẹ̀rí ẹ̀ ẹ̀fẹ́ gbọ́ dáadáa, ẹ ó gbọ́ láàárọ̀ tòní. Ìmí ètò bẹ́ẹ̀ tó pé sẹ́rí àjọ DSS wọ́n mà sí ń jẹ́ kó di mọ̀ báyìí wípé sẹ́rí jíjókòó máa wò wòye wo bẹ̀rẹ̀ sí ní máa túṣu désàlẹ̀ kòkò lórí Emefiele. Ẹ̀ ó dàbẹ́ ni pé àjọ náà wọ́n ti ń sọ pálí ẹ̀ gbànú díẹ̀ díẹ̀ díẹ̀. Ó yá, wọ́n ní pé àwọn awakọ̀ méjì kan ló bẹ̀rẹ̀ sí ní gúnra wọn lọ́bẹ, ìkan ṣàdédé gbẹ̀mí mì ní ìpínlẹ̀ Èkó. Gbogbo àwọn wọ̀nyí la ṣetán láti mú wá fún yín láàárọ̀ tòní. Ẹ̀yin wà nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé kan, ẹ jẹ́ lọ sókè náà, mò ń bọ̀.
Ayé tún ti dáadé wà yìí o. Ìkànnì ọ̀tún rèé tó dé lọ́nà tó yà lára ọ̀tọ̀ láti máa fún yín láwọn ètò tó jiná dénú, ìròyìn ìgbàdégbà, ìsọfúnni tó lẹ́sẹ̀ ńlẹ̀ àti ìṣẹ̀lẹ̀ àyánukọ ànílẹ̀ yìí àti lókè òkun. Ẹ tún láǹfààní láti pàdé àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan láwùjọ. Ìkànnì BGI Current là ń perí. Torí tá a bá perí Akanni á fi dàlálẹ̀ gàràgà. Ìkànnì BGI Current ti balẹ̀ kásá sórí YouTube channel. Àṣetán láti tẹ̀ yín lọ́rùn kẹ̀sì gbádùn àwọn ètò wa dáadáa lédè Gẹ̀ẹ́sì tó pọ̀ pẹ̀lú Yorùbá tó kí pọ́pọ́. Gbogbo rẹ̀ fún yín láti kẹ́kọ̀ọ́. Kò mà tí ì tán. Ẹ wá gbọ́ òròyìn àti gbàdégbà gbogbo nílẹ̀ yìí tóun tòkè òkun gan. Eré ìdárayá ńkọ́? Ó yá, bá mi gbá bọ́ọ̀lù yẹn sáwọn ojàre. Ìkànnì BGI Current tún máa mú àwọn ohun tó ń ṣẹlẹ̀ wá fún yín lágbo òṣèlú, ẹ̀kọ́, ìlera ilé, ètò ààbò, iṣẹ́ àgbẹ̀, ètò ọrọ̀ ajé, eré ìtàgé, orin gan ò ní gbẹ̀yìn bẹ́ẹ̀. Torí a máa fẹsẹ̀ rajó lẹ́ẹ̀kankan. Ó yá, kílẹ̀ tún fẹ́, kílẹ̀ tún béèrè fún? Ohun tẹ̀ ń wá lọ ṣòkòtò ti wà lápò ṣòkòtò yín. Torí àwa ṣetán láti máa mú ìròyìn wá fún yín nílẹ̀ yìí tòun ti lókè òkun. Ẹ̀yin ẹ kàn gbé sí ìkànnì BGI Current. Kẹ́ like ẹ̀, share, subscribe sí channel tuntun yìí. Tó bá di ọjọ́ 1 oṣù kẹta ọdún 2023, ìkànnì BGI Current yóò bẹ̀rẹ̀ iṣẹ́ lóní pẹrẹu. Tẹ́sí láǹfààní láti máa wá dáadáa. Ìgbà yìí gan láti máa kó mọ́ rẹ̀ jáde.
Ẹ tún láǹfààní láti pè sí ẹ̀ka ìpolówó ọjà wa bẹ́ẹ̀ bá fẹ́ polówó ohun tẹ̀ ń tà. Ẹ pè 09079485035, 09079485035. BGI Current, ẹ̀kú ojú náà, ìkànnì kan ṣoṣo bí ọ̀rẹ́. Ẹ káàbọ̀ padà. Ó yá, ẹ jẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn ìròyìn náà lọ́lọ́kan òjọ̀kan bó ti ṣe wà níwájú wa ń bí. Ẹ sì wà lórí ìkànnì wa, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ètò wa Ojúmọ́ Aláyọ̀ náà lẹ́sìn wò lọ́wọ́lọ́wọ́ pẹ̀lú Sọ́ní Sodiq Abiodun. Ó yá, lẹ́sẹ̀kẹsẹ̀ ẹ jẹ́ mú ìròyìn àkọ́kọ́ èyí tó kọ́kọ́ wà lóde láàárọ̀ tòní tó ń pe igbákejì ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, ìyẹn Àtíkù Abubakar, tó tún jẹ́ ọmọye sípò ààrẹ lọ́wọ́lọ́wọ́ báyìí lẹ́gbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, ìyẹn ẹgbẹ́ òṣèlú tó ń lo àbùrálà gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú. Ó ti padà wá ń sọ̀rọ̀ léde. Ó pèsè rí Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ tí ń ṣe ààrẹ tẹ́lẹ̀ rí nílẹ̀ wa Nàìjíríà, bẹ́ẹ̀ bá mọ èròǹgbà rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ̀ ó lanu gbàgà, kódà yóò yà yín lẹ́nu, ẹ ò mà nílè pàdé. Ọ̀pẹ̀lọpẹ̀ òun Àtíkù Abubakar pẹ̀lú àwọn tí ó jẹ́ aṣòfin nílẹ̀ wa Nàìjíríà làwọn ò mà fàyè gbà ìyẹn kí Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ kó lọ sípò ààrẹ gẹ́gẹ́ bí ààrẹ nílẹ̀ wa Nàìjíríà lẹ́lẹ́kẹta o. Oníṣẹ́rí bàbá yìí tí a mọ̀ sí Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, ìyẹn ọbara òwú fúnra rẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, nínú ọkàn rẹ̀ tòun ti èròǹgbà rẹ̀, ó ń gbà lérò ó fẹ́ lọ fún ààrẹ lẹ́lẹ́kẹta lórílẹ̀‐èdè Nàìjíríà. Àmọ́ òun wò pé láyé bí kò mà níjọ́ owó ò ní fàyè sílẹ̀ kí ààrẹ tẹ́lẹ̀ rí nílẹ̀ wa Nàìjíríà, ìyẹn Olúṣẹ́gun Ọbásanjọ́, kó wá bẹ̀rẹ̀ sí ní di ààrẹ lẹ́ẹ̀kẹta. Nǹkan máa bàjẹ́ po nílẹ̀ Nàìjíríà ńgbà náà. Ó pé ṣẹ́rí lòun bá jókòó pẹ̀lú àwọn aṣòfin tẹ́lẹ̀ rí èyí tó ń bẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà nígbà náà wípé ọ̀nà wo gan là ó gbà láti yọ ààrẹ yìí Bẹ́ẹ̀ sì rẹ́ láti tètè dá lọ́wọ́ kọ́ láti má ṣe lọ fún ipò ààrẹ lẹ́ẹ̀kẹta. Ó pé àmọ́ lọ́lọ́ báyìí, òun máa ń dúpẹ́ púpọ̀ kọ́ òkun lọ́wọ́ àwọn aṣòfin nígbà náà pẹ̀lú Olódùmarè èyí tó padà wá ń fún òun ṣe nígbà náà o. Ẹ wò ó, ààrẹ tẹ́lẹ̀ rí nílẹ̀ wa Nàìjíríà Olúṣẹ́gun Ọbásanjọ́, ó mà mú kó ṣe sáà ẹlẹ́ẹ̀kẹta o. Àtíkù Abubakar ní ìgbà tó ń sọ̀rọ̀ pẹ̀lú àwọn kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní polongo ètò ìdìbò nílẹ̀ wa Nàìjíríà ló pé ṣẹ́rí nílẹ̀ wa yìí lọ́wọ́lọ́wọ́ báyìí, orílẹ̀-èdè Nàìjíríà mà ti pín sí mẹ́ta, kódà ó pín sí yẹlẹyẹlẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC, kódà nǹkan ti bàjẹ́ pátápátá. Oníṣẹ́ lórí ọ̀tún níṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé nílẹ̀ wa Nàìjíríà làfẹ́ ń gbọ́ àbí ọ̀rọ̀ tó níṣe pẹ̀lú àìsítò ààbò èyí tó gbòde kan, kódà àwọn òfin tuntun èyí tí ìjọba yìí ń gbé kalẹ̀, ó máa mú kí ìyà pọ̀ púpọ̀ púpọ̀ fáwọn ọmọ Nàìjíríà o. Àtíkù ní ìgbà tó ń tẹ̀wájú, ó pé ẹ wò ó, nílẹ̀ Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ òun àti àwọn tó jẹ́ aṣòfin nílẹ̀ wa Nàìjíríà nígbà kárí làwọn padà yọ Nàìjíríà kúrò lọ́wọ́ olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ èyí tó ń kó ṣe sáà ẹlẹ́ẹ̀kẹta lóyè o. Èyí wà nínú ìwé ìròyìn Punch èyí tó ń bẹ láàárọ̀ tòní. Àtíkù sọ̀rọ̀ púpọ̀ púpọ̀, ó pé orílẹ̀ Nàìjíríà wọ́n ti fọ́nká yánganyàngán. Ìmí ètò ń bẹ̀ ń bí láàárọ̀ yìí tó ń pẹ́ àjọ INEC, ìyẹn àjọ yìí tí ń rí sí kò kárí àlùalá ètò ìdìbò nílẹ̀ wa Nàìjíríà, wọ́n mà ti padà wá ń sọ̀rọ̀ o. Wọ́n pé ẹ wò ó, àwọn lè fọwọ́ rẹ̀ sọ̀yà, kódà ó dá àwọn lójú gbangba wálé àní wípé àwọn ọmọ Nàìjíríà wọn ò lè láǹfààní láti ràbò àbí tàbò nínú ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà lọ́jọ́ Sátidé, èyí tó jẹ́ ti ààrẹ tó ń ti àwọn aṣòfin àgbà nílẹ̀ wa Nàìjíríà o. Ẹ̀ wá gbọ́, àjọ INEC lọ́sọ̀rọ̀ yìí jáde lánàá ní ìpínlẹ̀ Rivers níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ fún àwọn ọmọye pátápátá nílẹ̀ wa Nàìjíríà pẹ̀lú àwọn olóṣèlú wípé ẹ wò ó, ẹ fọgbọ́n sí i, kódà ẹ fòye gbé, ẹ tẹ̀lé ìlànà òfin nínú ètò ìdìbò tí ń bọ̀ lọ́nà o. Àdarí fún àwọn tí ń dìbò ní ti àjọ INEC náà ní ìpínlẹ̀ Rivers, ìyẹn Mark Òṣùlọ̀, ló ń padà wá ń sọ̀rọ̀. Ó pé ọkàn ń balẹ̀ púpọ̀ púpọ̀ torí àwọn ti jókòó ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn lọ́gàálọ́gàá ní ìpínlẹ̀ Cross River, àgàgà ní ìlú Port Harcourt. Òṣùlọ̀ ní ìgbà tó sọ̀rọ̀ lọ́jọ́ Sátidé, ó pé ṣe rí ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà yìí, ó dá òun lójú gbangba wálíà wípé kíní ọ̀hún kò ní ní kọ́mi nkọ́rọ̀ kankan nínú, kódà kíní ọ̀hún ò ní dàrú, ètò ìdìbò yìí yóò lọ ní ìrọwọ́ tóun ti rọ́ṣẹ̀. Òṣùlò ní ìgbà tó ń sọ̀rọ̀, ó tún tẹ̀síwájú pé ẹ̀gbọ́n náà, àwọn kan sọ pé wọ́n ṣetán láti fowó ràbò tóun ti tàbò, ṣèbówó tó bá wà lẹ́ẹ̀fi ràbò tẹ́ẹ̀sì fi tàbò, kò sówó náírà ń tà, kódà kò sí káàṣì. Bẹ́ẹ̀ bá ń gbọ́ ẹ fún mi ní káàṣì, mi ò ní káàṣì, ohun gangan lọ̀rọ̀ tó ń bẹ́ ń ta lọ́lọ́ báyìí. Òṣùlò sọ wípé ẹ jáwọ́ wò ó bí wọn yóò ti ràbò tàbí tàbò fáwọn ọmọ Nàìjíríà o. Ọ̀gá àgbà kan tí a mọ̀ sí Chris Iyala, èyí tóun náà wà nínú ti àjọ INEC náà tún sọ̀rọ̀. Ó pé gbogbo ìgbésẹ̀ pátápátá làwọn yóò rí pé àwọn gbé láti pé ètò ìdìbò tí ń bọ̀ lọ́nà yìí làjọ INEC ṣe láìsí ìjà, wàhálà tàbí ìdààmúdàpọ̀. Ẹ wò ó, èyí pọ̀ púpọ̀ púpọ̀. Wọ́n pé ètò ìdìbò tí ń bọ̀ lọ́nà yìí yóò lọ, kò ní sí ìjà, kò ní sí ìjà, ẹnikẹ́ni ò ní ràbò tàbí tàbò nínú ètò ìdìbò tí ń bọ̀ lọ́nà, tó pé kíni, kò sí náírà, kò sí káàṣì lóde o. Ó yá lóní pápá láàárọ̀ tòní, wọ́n pé àwọn tó jẹ́ ọ̀gá lọ́gàá nínú ètò ààbò nílẹ̀ wa Nàìjíríà, látòrí àwọn ọ̀gá pátápátá èyí tó ní sí ètò ààbò nílẹ̀ wa Nàìjíríà àti àwọn ọ̀gá ọlọ́pàá ló mà ti ṣe ìpàdé pọ̀ lánàá lánàá o lórí ètò ìdìbò tí ń bọ̀ lọ́nà. Wọ́n pé ẹ̀fẹ́ gbọ́ ṣẹ́rí ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ ọlọ́pàá, adarí fún àjọ DSS, adarí fún àjọ tí a mọ̀ sí NIA pẹ̀lú adarí yòókù fáwọn ẹ̀ṣọ́ aláàbò yòókù Ló máa jókòó lánàá lórí ètò ìdìbò tí ń bọ̀ lọ́nà o. Wọ́n pe ṣẹ̀rí olóyè èyí tí ó ń rí sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò nílẹ̀ wa Nàìjíríà yẹn, General Lucky Irabor, ló máa jókòó lánàá lánàá wípé ṣẹ̀rí ètò ìdìbò tí ń bọ̀ lọ́nà yìí, gbogbo ẹ̀yin ẹ̀ṣọ́ elétò ààbò pátápátá, láti ológun tó fi dé orí àwọn ọlọ́pàá tó ń tan àwọn míì kéékèèké, ètò ààbò máa pọn dandan fáwọn òṣìṣẹ́ INEC pẹ̀lú àwọn ọmọ Nàìjíríà pátápátá. Mo fẹ́ gbọ́ wípé kò sétò ààbò, mo fẹ́ gbọ́ wọ́n yìnbọn, kódà òun ò fẹ́ gbọ́ wípé wàhálà ṣẹlẹ̀ àbáwọn kan ṣàdédé gbé ballot box màrìlè wọn ń bẹ̀ o. Ọ̀gá àgbà yìí ní ìgbà tó ń sọ̀rọ̀, ó pe ṣẹ́rí òun àti àwọn lọ́gàálọ́gàá nínú ètò ààbò nílẹ̀ wa Nàìjíríà, látòrí ọlọ́pàá, àjọ DSS tó fi dórí àjọ NII, NIA ojàre, làwọn ti jókòó ṣe ìpàdé pọ̀. Ó dá òun lójú gbangba wálíà. Ẹ̀yin oníròyìn, ẹ sọ fún ọmọ Nàìjíríà wípé ẹ bọ́ta, ẹ lọ́ọ́ dìbò, kò ní sí wàhálà, ìjà kan kò ní wáyé, kódà kò ní sí ìdàrúdàpọ̀ nínú ètò ìdìbò tí ń bọ̀ lọ́nà o. Ó pé kódà àwọn tún jókòó pẹ̀lú àwọn lẹ́nu lọ́rọ̀ nínú ti àjọ INEC láti rí pé kò sí ìdààmú, wọn yíbò, wọn dàkọrú. Ẹ wò ó, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ lọ fọkàn yín balẹ̀. Ẹ̀yin tẹ̀sí fẹ́ dàlúrú, ẹ ro kíní ọ̀hún lẹ́ẹ̀mejì borí torí tọ́wọ́ bá bà yín, á ó fẹnu fẹ́ra bí a bẹ̀bẹ̀. Ẹ wò ó, ìròyìn pọ̀ láàárọ̀ yìí tó ń pẹ́ àwọn ológun nílẹ̀ wa Nàìjíríà àti àwọn elétò ààbò wọ́n ṣe ìpàdé èyí tó lágbára pọ̀ lórí ètò ìdìbò tí ń bọ̀ lọ́nà o. Ó yá, lóní pápápá, ẹ jẹ́ mú wẹ́wẹ́ Guardian èyí tó bẹ́ńbẹ́ láàárọ̀ tòní tó ń pe ìṣẹ̀rí gómìnà ti ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn Adémọ́lá Adélékè, ó mà ti bẹ̀rẹ̀ sí ní parí ìkìlọ̀ fún báǹkì àpapọ̀ nílẹ̀ wa Nàìjíríà wípé ẹ wò ó, torí àwọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun dákẹ́, wọ́n ń wòye, wọn ò sì rí ìwé nǹkan kan, kò mà túmọ̀ sí pé wọ́n gọ̀ àbí wọ́n pọ̀nú àbí wọ́n podà, torí pé àwọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun wọn ò fẹ́ wàhálà àbí wọn kò kí ń jà, kò mà túmọ̀ sí wípé àwọn náà máa mọ ìgbésẹ̀ èyí tó kọ̀ o. Ẹ wò ó, gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ lọ́gàálọ́gàá pátápátá ní báǹkì àpapọ̀ tẹ́ fi ìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ tètè rí pé owó náírà ló wà nílẹ̀ fáwọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun má ná. Bí bẹ́ẹ̀ kọ́, èmi gan ò lè sọ ohun tí yóò ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun o. Ṣẹ̀wárí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn Adémọ́lá Adélékè, ní ìgbà tó ń sọ̀rọ̀ látẹnu ẹni tí ń ṣe agbẹnusọ rẹ̀, ìyẹn Ọláwálé Rasheed, ó pe báǹkì àpapọ̀ èyí tó fi ìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ wò ó, à ń bẹ̀ yín lọ́wọ́lọ́wọ́ báyìí kẹrì wípé kò sí wàhálà pẹ̀lú ọ̀nà wípé ẹ kówó lẹ̀ fáwọn báǹkì báǹkì láti bẹ̀rẹ̀ sí máa kó fáwọn ará ìlú. Kódà ṣẹwárí àwọn ilé iṣẹ́ tó jẹ́ ilé iṣẹ́ ìfowópamọ́ tí ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun èyí tí wọ́n kọ̀ láti kó owó sílẹ̀, ìyẹn owó báǹkì báǹkì tó yẹ kó kó fún àwọn ará ìlú, ẹ tètè máa fọwọ́ òfin mú wọn bẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Adeleke ní ìgbà tó ń sọ̀rọ̀, ó pé owó ò ní gbàgbé bí òun ti ṣe bẹ̀rẹ̀ sí ní bẹ ará ìlú wípé ẹ wò ó, ẹ má jà, ẹ má fa wàhálà. Ó pé ṣẹ̀rí làtọ̀ sí ìpínlẹ̀ Ọ̀ṣun nìkan, gbogbo ilẹ̀ Yorùbá pátápátá ní ò máa ti sí owó náírà níbẹ̀. Ẹ tètè gbé ìgbésẹ̀, báǹkì àpapọ̀, lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn ará ìlú sì dákẹ́, wọ́n ń wòran. Ẹ bọ́ bá gbé ìgbésẹ̀, èmi ò sí ń bẹ̀ ń tèmi o. Ẹni tí ń ṣe gómìnà tí tó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun ló wá bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀, tó sì bẹ̀rẹ̀ sí ní bẹ ẹni tí ń ṣe àdarí fún báǹkì àpapọ̀ èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun náà o. Àmọ́ adarí fún báǹkì àpapọ̀ náà, ìyẹn Olúyẹmí Adéyẹmí, èyí tó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun náà padà wá ń sọ̀rọ̀. Ó pé gómìnà, a máa dúpẹ́ púpọ̀ púpọ̀ lọ́wọ́ yín, Adémọ́lá Adélékè, lórí ìgbésẹ̀ tí ń gbé púpọ̀ púpọ̀ láti pé àwọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́ọ̀jà, kódà àwọn ò ṣe ìkọlù sí àwọn o. Ó pé nígbà kan rí àwọn rántí ní ìgbà tí àwọn ará ìlú ṣàdé bínú níbi tí wọ́n ti Ṣàdé fẹ́ wá ṣe ìkọlù sí báǹkì àpapọ̀ èyí tó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ṣèbẹ́yìn náà lẹ Ṣàdé bá wọn sọ̀rọ̀ tẹ̀sí pàtó sí wọn nú, àmọ́ àwa náà ṣetán láti gbé ìgbésẹ̀ èyí tó tọ́ o. Ẹ wò ó, Adémọ́lá Adélékè ó sọ̀rọ̀, ó bínú púpọ̀ púpọ̀. Ó pé báǹkì àpapọ̀ tó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, àwọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun ń dákẹ́, wọn ò tí ì jà, ẹ tètè rí pé owó wà fún wọn, bí bẹ́ẹ̀ kọ́ ń bá bá jà kò kọ̀ mí, ọwọ́ mi ò sí mbẹ̀, ẹ̀yin gangan lẹ́fà o. Ó yá, ìmí ètò bẹ́ńbẹ́ láàárọ̀ yìí tó.
Tó ń pe Ṣẹ́rí Fani Káyọ̀dé, èyí tó sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé ní orílẹ̀-èdè Nàìjíríà, àwọn kan tí ń gbìmọ̀ pọ̀ pẹ̀lú àwọn ológun nílẹ̀ yìí láti jókòó ṣe ìpàdé pọ̀ gba ìjọba nílẹ̀ wa Nàìjíríà pẹ̀lú ọwọ́ agbára. Wọ́n pé ó yẹ kó lọ sí ilé ẹjọ́ lánàá láti lọ rí sọ̀rọ̀ ńbẹ̀ lórí ẹ̀sùn kan èyí tí wọ́n fi kọ́ tó ní ṣe pẹ̀lú owó tùlùtùlù kan, bẹ́ẹ̀ sì rèé pẹ̀lú àwọn ìwé ayédèrú èyí tó ṣe pé òun gangan lòun ni wọ́n pé àmọ́ ní ìgbà tó kọ̀ láti yọjú lánàá lánàá sí ilé ẹjọ́ èyí tó wà ní ìpínlẹ̀ Èkó, mà ní agbẹjọ́rò rẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ wípé ẹ wò ó, adájọ́, ẹ ò mà ní bínú sí wa mà ní ṣẹ́rí ẹnì mi, oníbàárà mi tí mo mọ̀ tẹ́ mọ̀ sí Fani Káyọ̀dé tí ẹ fi ẹ̀sùn bíi 12 kàn, ló jẹ́ wípé láti ìgbà yìí wá lájọ DSS sí pé lójoojúmọ́ pé kí bàbá wa bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lórí ohun tó ń rí lọ́bẹ̀ tó fi wà wọ́wọ́ wípé àwọn kan fẹ́ ṣe ìgbìmọ̀ dìtẹ̀gbàjọba, kódà wọ́n fipá gbàjọba lórílẹ̀‐èdè Nàìjíríà. Àmọ́ láti ìgbà náà ni bàbá ti ń lọ sí ọ̀dọ̀ àjọ DSS lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣẹ̀wárí agbẹjọ́rò náà ní ìgbà tó tún sọ̀rọ̀, ó pé olúwa mi, ẹ jẹ́ ń tẹ̀wájú kí n ṣàlàyé fún yín pé láti ìgbà tí olóyè ti ń lọ sí ọ̀dọ̀ àjọ DSS yìí gọ́gọ́ ni wọn ò ti láǹfààní láti sinmi. Kódà sì rèé, ojoojúmọ́ lọ́kàn wọn wà lókè lókè pé kórílẹ̀-èdè Nàìjíríà ṣáà ti lè da. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, bàbá mà ti ń ṣòjòjò, kódà wọ́n ń bẹ ní ọ̀sibítù. Ẹ wò ó, ọjọ́ 21 tó ti ọjọ́ 18, bàbá ò ní lè ráyè wá rárá sílé ẹjọ́, àfi kẹ́ bá mi gbà bẹ́ẹ̀ torí pé bàbá wọn ń ṣòjòjò, ara wọn ò yá lọ́wọ́lọ́wọ́. Kódà ẹni tó wá jẹ́ adájọ́ èyí tó wà lórí ẹjọ́ náà padà wá sún ìgbẹ́jọ́ yìí sí ọjọ́ 24 oṣù karùn-ún tó ti ọjọ́ 25 oṣù karùn-ún èyí tá a wà ń bẹ̀ yìí. Ẹ wò ó, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé ìròyìn kọ́bọ̀ o. Fẹ́mi Fani Káyọ̀dé, bàbá tí ń ṣòjòjò lẹ́yìn ìgbà tí àjọ DSS wá pé bàbá ẹ wá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tẹ́ sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ wípé àwọn kan fẹ́ dìtẹ̀ gbàjọba nílẹ̀ wa Nàìjíríà o. Ó yá, lóní pápápá lóní pé ní ìpínlẹ̀ Ògùn, lẹ́yìn rògbòdìyàn èyí tó wáyé ń bẹ̀, ẹ̀ wá gbọ́ ṣẹ́rí iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ti fi ìdí ẹ̀ múlẹ̀ wípé kò sí ìjà mọ́, bẹ́ẹ̀ sì rèé kò sí wàhálà mọ́ ń bẹ̀ o. Wọ́n pe ṣẹ́rí lágbègbè Ṣàgámù èyí tó wà ní ìjọba ìbílẹ̀ Ṣàgámù, níbi tí wàhálà ti ṣàdédé bẹ́lẹ̀ lórí àìsí epo pẹtiró pẹ̀lú owó náírà tuntun èyí tí ọmọ Nàìjíríà máa fẹ́ ná, ló jẹ́ pé àwọn ará ìlú ṣàdébẹ̀ sí ní sọ̀nà sọ́kọ̀, sọ̀nà sí ilé, sọ̀nà sí àwọn ṣọ́ọ̀bù ṣọ́ọ̀bù. Kódà níbi tí wàhálà ti bẹ́lẹ̀ ń bẹ̀, wọ́n pé àmọ́ síbẹ̀síbẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí gbogbo rògbòdìyàn náà ti lọ sílẹ̀ pátápátá. Ẹni tí ń ṣe kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá èyí tó wà ní ìpínlẹ̀ Ògùn, Frank Mba, pẹ̀lú àwọn ọmọ ológun nílẹ̀ wa Nàìjíríà ni wọ́n lọ síbẹ̀ láti lọ wòye nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀. Wọ́n pé àmọ́ ṣẹ́rí àwọn afurasí bíi 30 níye lọ́wọ́ àwọn ti padà bà lórí ìṣẹ̀lẹ̀ èyí tó wáyé ńbẹ̀ o. Ará ìlú kan èyí tó wà ní ìpínlẹ̀ Ògùn ṣàlàyé fáwọn oníròyìn, ó pé ẹ fẹ́ gbọ́, ní dédé aago 5:30 ní ìdájí àná làwọn ṣàdédé bẹ̀rẹ̀ sí ní gbariwo, àwọn kan tí ń dàlúrú. Kódà wọ́n lọ sí agbègbè tí a mọ̀ sí Ọba Ẹ̀rìnwọlé láti lọ́ọ̀rẹ́ ṣe ìkọlù sáwọn báǹkì èyí tó tó bíi 7 ń bẹ̀. Kódà àwọn máṣíìnì ìpọ́wọ́ wọn ò fìyẹn náà sílẹ̀ o. Ẹ fẹ́ gbọ́, wàhálà ń pọ̀ púpọ̀ púpọ̀ lánàá ní ìlú Ṣàgámù, àgàgà ní ìpínlẹ̀ Ògùn, níbi tí àwọn ará ìlú ti bẹ̀rẹ̀ sí ní dàlúrú. Ẹ wò ó, kódà wọn ò fàyè sílẹ̀ fọ́kọ̀ láti máa lọ bó ti ṣe wù wọ́n. Àmọ́ iléeṣẹ́ ọlọ́pàá wọn pé ẹnikẹ́ni tọ́wọ́ bá tún bà lórí irúfẹ́ ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀, àwọn ò ní fóńtọ̀hún lẹ̀ láti kọ̀ máa rìn gbègbè káàkiri, tó pé òǹtọ̀hún yóò kọ́kọ́ fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀ dán. Ẹ wò ó, wọ́n pé àlàáfíà ti padà jọba ní ìlú Ṣàgámù, àmọ́ ìlú gbóná jọjọ lánàá lánàá. Báǹkì 7 ọ̀tọ̀ọ̀tọ̀ ló ṣe ìkọlù sí lánàá. Kódà wọ́n sùn sáwọn báǹkì kan tá a gbọ́dọ̀ máa mẹ́nubà. Ẹ wò ó, nǹkan bẹ́lẹ̀ lánàá ní ìpínlẹ̀ Ògùn. Emefiele, wàhálà bẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ọ̀yá, lóní pápápá, wọ́n pé ṣẹ́rí àjọ tí a mọ̀ sí DSS, wọ́n pé wọ́n mà ti bẹ̀rẹ̀ sí ní sọ fáìlì nù wípé wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí ní túnṣe dídàlẹ̀ kòkò lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú Emefiele, wípé òun gangan ló jẹ́ bàbá àṣàlẹ̀ fún àwọn kan tí a mọ̀ sí IPOB.
Tó sì ń kówó fún ìgbésùmọ̀mí láti lè máa hàn nílẹ̀ wa Nàìjíríà o. Ẹ fẹ́ gbọ́ ohun tó ń wáyé ń bẹ̀ gangan? Wọ́n pe tẹ́ ẹ̀ bá gbàgbé, ṣẹ́rí àwọn ọmọ ológun ló ti bẹ̀rẹ̀ sí ní wà lẹ́yìn Emefiele láti bẹ̀rẹ̀ sí ní pèsè ètò ààbò fún kí àjọ tí a mọ̀ sí DSS kó má bàa fi lè láǹfààní láti lọ́ọ́ fìtì ráwọ́ tó ní orílẹ̀-èdè wa Nàìjíríà o. Wọ́n pé èyí ló wáyé lẹ́yìn ẹ̀sùn èyí tí wọ́n fi kan gómìnà báǹkì àpapọ̀ nílẹ̀ yìí wípé òun gbọ́ngàn ló ń kó owó fún àwọn IPOB, kódà òun gbọ́ngàn ló ń fún àwọn agbébọn lówó láti bẹ̀rẹ̀ sí ní da orílẹ̀-èdè Nàìjíríà rú. Wọ́n pé kódà àwọn tùlùtùlù kan wà èyí tó jẹ́ torílẹ̀-èdè Nàìjíríà tó ṣàǹdédé kó sápò tó sì kọ̀ láti fi ṣe nǹkan tó yẹ lórílẹ̀-èdè Nàìjíríà o. Wọ́n pé àwọn owó tùlùtùlù èyí tó jẹ́ ti àwọn àgbẹ̀ àti nísà náà kó àmọ́bi tó wà lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ẹ fẹ́ gbọ́, ẹ fẹ́ mọ̀? Wọ́n pé ṣẹ̀rí àjọ DSS ló ti bẹ̀rẹ̀ sí ní bá ààrẹ Muhammadu Buhari sọ̀rọ̀ báyìí pé bàbá, ẹ jẹ́ kí a tún bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ láti tú àṣírí Emefiele. Àwọn mọ̀ pé ó sì ní nǹkan kan tó fi pamọ́ sábẹ́ kólu rẹ̀. Àmọ́ síbẹ̀síbẹ̀, ẹ wò ó, DSS ní ìgbà tí ọ̀kan lára wọn yóò sọ̀rọ̀, ó pé ẹ wò ó, ẹ má jẹ́ ń pàrọ̀ fún yín, ṣe rí iléeṣẹ́ DSS, àwọn ti gbé kinní ọ̀hún tì sẹ́gbẹ̀ẹ́ kan torí pé kíni kò ṣeé ṣe, wọn ò fún wọn lágbára láti ṣe náà ni. A ní ètò ààbò ó pọ̀ púpọ̀ fún Emefiele lọ́lọ́ báyìí, àmọ́ ìlú ń dàrú, ìlú sì ń gbóná lọ́wọ́lọ́wọ́ o. Ó yá, ní ìpínlẹ̀ Èkó, wọ́n pé àwọn awakọ̀ bíi méjì kan wọ́n mà ti ṣàdédé gúnra wọn lọ́bẹ̀ẹ́ ńbẹ̀. Ẹ̀gbọ́n wọn ní pé awakọ̀ kan tí a mọ̀ sí Ibrahim Yahya làgbé pé ó ṣàdégún ọ̀rẹ́ rẹ̀ yòókù tí a mọ̀ sí Kabiru Abdullahi pa. Èyí wáyé níbi kan tí a mọ̀ sí Kanuri Motor Park èyí tó wà ní ìlú Èbúté Mẹ́ta ní ìpínlẹ̀ Èkó. Wọ́n pé Ṣẹ́rí Yàyà àti Kabiru gọ̀gọ̀ ni wọ́n wà níbi ibùdó ìwọkọ̀ èyí tó wà ní ìpínlẹ̀ Èkó. Wọ́n pé àwọn méjèèjì lọ Ṣàdé ní èdè àìyedè kan èyí tó wáyé ń bẹ̀. Àmọ́ lákòókò yìí ní ẹni tí a mọ̀ sí Kabiru ló bá Ṣàdé yọ̀bẹ jáde, ló bá wọ ọ̀bẹ ń ṣòṣòṣòṣò, ló bá fi gún Yàyà. Wọ́n pé ogun ní ọwọ́ orí, bẹ́ẹ̀ sì rèé lẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ sí ní dà tùlùtù. Wọ́n pé ẹ̀jẹ̀ òun èyí tó ṣàn sílẹ̀ ó mà pọ̀ púpọ̀ o. Wọ́n pé èyí ló wáyé ní ọjọ́ 15 oṣù tí a wà yìí. Àmọ́ lẹ́yìn rẹ̀yìn, wọ́n pé wọ́n bá gbé ẹni tí a mọ̀ sí Yàyà òun relé ìwòsàn pé pẹ̀lẹ́, káàbọ̀. Wọ́n pé àmọ́ lẹ́yìn ìgbà tí Yàyà náà yóò padà dé láti ọ̀sibítù ní ọjọ́ 16, lòun náà bá yọ ọ̀bẹ, ló bá lọ fi gún ẹnì kejì rẹ̀ tí a mọ̀ sí Kàbírù lọ́rùn. Wọ́n pé lẹ́sẹ̀kẹsẹ̀ ló bá ti gbé Kàbírù náà ló di dìgbà dìgbà, ilé ìwòsàn yá. Àmọ́ ní ìgbà tí wọ́n yóò fi débẹ̀, Kàbírù ti padà jọ̀wọ́ ẹ̀mí sílẹ̀, ó ti padà jọlọ́mù nípè o. Wọ́n pé lẹ́sẹ̀kẹsẹ̀ iléeṣẹ́ ọlọ́pàá èyí tó wà ní ìpínlẹ̀ Èkó láti ẹnu ẹni tí ń ṣe agbẹnusọ wọn Benjamin Hundeyin, ó pé lóòótọ́ ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé ní ọjọ́ 15 oṣù tí a wà yìí. Kódà ìmí ìtura wáyé ní ọjọ́ 16 èyí tí a wà yìí tó ń padà wá ń fa wàhálà ń bẹ̀. Wọ́n pe Ṣẹ̀rí Kabiru Abdullahi ó ti padà dọ́lọ́run nípè o nínú ọjà kan èyí tó wà ní Ọ̀tọ̀ Market ní Òyìnbó ní ìgbà tí Yàyà Ibrahim tó lọ gun lọ́bẹ̀ pàmbẹ̀. Ẹ wò ó, Yàyà Ibrahim ọwọ́ àwọn ti bá, ó sì ti dáràn, ó ti pa ẹnì kejì rẹ̀ èyí tí ó jẹ́ ọ̀rẹ́ rẹ̀ kan tí a mọ̀ sí Ibrahim o. Ẹ wò ó, ọ̀rọ̀ ń pọ̀ púpọ̀ púpọ̀ láàárọ̀ tòní. Ẹ wò ó, ẹ fẹ́ ṣẹ̀rí ẹ̀, ó wà láàárọ̀ yìí nínú ìwé ìròyìn The Punch. Ẹ jẹ́ á fi ọ̀bẹ gun lápá bẹ̀ yẹn, ẹ jẹ́ lọ sókè lọ́nà náà, à ń lọ, à ń bọ̀ wá.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó bẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀.
Ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn, tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Tó ń ṣẹlẹ̀ lálẹ́ yóò.
Ẹ káàbọ̀ padà. Abala lónìí nínú ìtàn láwà, ibẹ̀ gangan la ti ń ṣàlàyé fún yín àwọn tó ti wáyé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí nílẹ̀ wa Nàìjíríà àti láwọn òkè òkun gbogbo. Abala yìí la ti ń ṣe ìrántí àwọn tí a lè rántí mọ́, àbí ohun tí a ti gbàgbé, àbí nǹkan tó yẹ pé wọn ò tiẹ̀ sọ fún wa, àbí ohun tó pé àwọn fúnra wa gan àti ẹ̀rìnà pàdé rárá nínú ìtàn. Àwọn nǹkan wọ̀nyí lábẹ̀ sí tú yẹbẹyẹbẹ fún yín láàárọ̀ tòní. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ láàárọ̀ yìí. Ẹni ní ọjọ́ 21 oṣù kejì ọdún 2023, àmọ́ a ó bẹ̀rẹ̀ pẹ̀lú ọjọ́ 21 oṣù kejì ọdún 1999. Wọ́n pé láàyájọ́ nínú ìtàn òní ní ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, èyí tí olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ tó léwájú fúngbà náà ni wọ́n padà borí nínú ètò ìdìbò tó wáyé fún ilé-ìgbìmọ̀ aṣòfin àtàṣojú ṣòfin nígbà náà. Wọ́n pé ó kéré jù àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP nígbà tá à ń sọ yìí tí wọ́n tó 189 níye ni wọ́n padà gbọ́ rókè, tó yẹ pé àwọn ọlọ́pàá padà wà nínú ilé ìgbìmọ̀ aṣòfin lára àwọn aṣòfin yòókù, tó yẹ pé wọ́n padà tó bí 360 níye. Yẹn ni pé àwọn ló pọ̀ jù nínú ilé ìgbìmọ̀ aṣòfin tá à ń sọ yìí nígbà náà. Wọ́n ní pé láyẹ́jọ́ ní bákan náà lọ́dún 2000, àwọn mùsùlùmí àti Kìrìsìtẹ́nì tí wọ́n jẹ́ ọ̀dọ́ ṣàdédé bọ́ta bẹ̀rẹ̀ sí ní fa wàhálà ní ìlú Kaduna. Wọ́n ní ìjà wáyé bẹ́ẹ̀ lórí a ó lo òfin Sharia, ìyẹn òfin Sharia ló jẹ́ òfin tí àwọn mùsùlùmí èyí tí wọ́n ń lò nígbà náà. Wọ́n ní pé wọ́n bẹ̀rẹ̀ sí nípa wípé òfin gan làwọn fẹ́ káwọn máa lò ní ìpínlẹ̀ Kaduna. Wọ́n ní pé àmọ́ ògbòdìyàn ṣẹlẹ̀ ńgbà tá à ń sọ yìí, tó sì padà mú ẹ̀mí èèyàn tó tó bí 20 lọ. Wọ́n ní pé ìṣèjà ń wáyé nígbà tí àwọn Kìrìsìtẹ́nì kọ́kọ́ bọ́ta, tó sì bẹ̀rẹ̀ sí ní káàkiri gbogbo àdúgbò wípé àwọn ò fẹ́ Ṣàríà, àwọn ò fẹ́ Ṣàríà gẹ́gẹ́ bí òfin ní ìpínlẹ̀ Kaduna. Àmọ́ àwọn tí ó jẹ́ mùsùlùmí tí wọ́n fi ọwọ́ sí òfin yìí ni wọ́n bọ́ta, tí wọ́n sì lọ ṣe ìkọlù sí àwọn ọ̀dọ́ Kìrìsìtẹ́nì náà, èyí tí àwọn náà parí pé àwọn ò fẹ́ Ṣàríà. Wọ́n ní pé ìjà wáyé láàrin méjèèjì, ìjà wọn sì tàn ká gbogbo àwọn àdúgbò pátápátá ní ìpínlẹ̀ Kaduna tá à ń sọ yìí. Wọ́n nígbà tó máa fi di ọwọ́ ọ̀sán, wọ́n ní pé gbogbo ìlú ti dàrú, bẹ́ẹ̀ ìlú ti ń dá sí méjì, èèyàn tó bí 20 ló padà bá ìṣẹ̀lẹ̀ tá à ń sọ yìí lọ. Wọ́n pé ní ọdún 1173, 1173, wọ́n ní pé Pope Alexander ẹlẹ́ẹ̀kẹta ó sọ wípé ṣẹ́rí Thomas Becket tí ò kí ń ṣe ẹni àmì òróró tẹ́lẹ̀, òun sọ di ẹni àmì òróró, òun sì sọ di ẹni tẹ́ pé ẹni mímọ́ ní ilẹ̀ gbogbo pátápátá. Wọ́n ní pé ṣẹ́rí ẹni tí a mọ̀ sí Michael Romanov, tí ó jẹ́ ọmọ Patrick ní tilẹ̀ Moscow, ni wọ́n yàn gẹ́gẹ́ bí star àkọ́kọ́ nílẹ̀ Russia, àgà ní etí ilé Romanov lọ́dún 1613. Ó jẹ́ pé ó jẹ́ adarí pàtàkì, bẹ́ẹ̀ sì ló jẹ́ adarí pàtàkì nílẹ̀ tí a mọ̀ sí Russia. Ẹ jẹ́ ká tún wo nǹkan míì tó wáyé nígbà kan rí. Orílẹ̀-èdè Britain, ìyẹn Bìrìtìkó, lọ́dún 1922, wọ́n kéde wípé ilẹ̀ Egypt ti gbòmìnira, bẹ́ẹ̀ sì ni wọ́n ti wà fúnra wọn láìsí wàhálà àbí ìjà ń bẹ̀. Lọ́dún 1972, Richard Nixon di ààrẹ àkọ́kọ́, jẹ́ ààrẹ àkọ́kọ́ tẹ́ pé yóò kọ́kọ́ tẹsẹ̀ wọkọ̀ lọ sí orílẹ̀-èdè China Láti lọ rèé ṣe ìpàdé pọ̀ pẹ̀lú ààrẹ ilẹ̀ China wípé ẹ jẹ́ á mọ̀ bí ìbáṣepọ̀ yóò ti ṣe wà láàrin àwa ń bẹ̀. Wọ́n ní pé ààrẹ tí wà ń bẹ̀ gbà ńlá mọ̀ sí Mao Zedong, èyí tó ń bẹ ní Beijing. Wọ́n pé wọ́n lọ ṣe ìpàdé pọ̀. Wọ́n ní pé ààrẹ àkọ́kọ́ tó orílẹ̀-èdè Amẹ́ríkà tí yóò tẹkọ̀ létí lọ sílẹ̀ China, òun ni a mọ̀ sí Richard Nixon. Èyí wáyé lọ́dún 1972. Wọ́n ní pé nǹkan kan wà, àmì kan wà tí ó ń ṣe àmì ohun tó ń pè ní àmì àlàáfíà. Ẹnìkan tí a mọ̀ sí Gerald Alton ni ó ṣe àgbélẹ̀rọ àmì yìí. Wọ́n ní pé ní ọdún 1958 ni wọ́n ṣe jáde. Wọ́n ní pé èyí ní láti fi jẹ́ kí àlàáfíà jọba láwọn orílẹ̀-èdè orílẹ̀-èdè. Wọ́n ní pé ṣe rí ìwé àkọ́kọ́ tó yẹ pé ẹ láǹfààní àti máa kọ àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ sí ni wọ́n ṣe jáde ní ibi tí a mọ̀ sí New Haven. Wọ́n ní pé ìwé yìí làwọn èèyàn láǹfààní àti gbà. Wọ́n pé kódà àkọ́kọ́ ẹ̀, wọ́n tẹ 50 iye ẹ̀ síta. Wọ́n ní pé ọdún 1878 ní ìwé yìí jáde. Ẹ fún àwọn tẹ́ pé láyé ìgbà yẹn, ẹ̀yin náà máa ń kọ nọ́mbà sílẹ̀ bí ẹ lẹ́rọ ìbánisọ̀rọ̀, àmọ́ ẹ máa lọ bá ìyá Síkírù tọ́lá àǹfààní àti ra ẹ̀rọ ìbánisọ̀rọ̀ nígbà tó pé ìgbà kan a gbọ́ pé síìmù lásán kò ń ṣòwò kéré. A gbọ́ pé tó ń ta síìmù lásán kò ń ṣòwò kéré ńlẹ̀ yìí. Nígbà náà àwọn olókàlùkù máa ń ní ìwé tẹ́gbẹ́ ẹ láǹfààní àti kọ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ sí ni, òun ló máa ń wà lọ́wọ́ ẹlòmíì ẹni tí ò bá ti ní láǹfààní àti ra ẹ̀rọ ìbánisọ̀rọ̀ nígbà náà. Wọ́n ní pé ọdún 1878 ní ìwé yìí jáde. Wọ́n ní pé ẹni tí a mọ̀ sí Karl Marx ní ọdún 1848 àti Friedrich Engels ni wọ́n kọ ìwé kan tí ó ń ṣe àfihàn ìgbésẹ̀ èyí tí wọ́n fẹ́ gbé bọ́n bá dé ìṣèjọba nígbà kan. Wọ́n ní pé ṣe rí ọkọ̀ ojúrin àkọ́kọ́, ìrìnnà ẹ̀ kọ́kọ́ wáyé níbi tí a mọ̀ sí Wales lọ́dún 1804. Ọkọ̀ ojúrin àkọ́kọ́, first railway ẹ̀, wọ́n ní pé ìrìn àjò àkọ́kọ́ wáyé nílẹ̀ tí a mọ̀ sí Wales. Kọ́lọ̀ ṣàmùwá, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti wáyé láwọn orílẹ̀-èdè gbogbo, àmọ́ díẹ̀ nínú èyí tí a lè rántí làwọn wá fẹ̀yìn náà yìí. Díẹ̀ náà a gbà wípé a ti gbà wípé ẹ̀yin náà ẹ ti mú nǹkan kan, ẹ ti mú dìbò ń bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. A rí pé ó kù ọjọ́ díẹ̀ kétò ìdìbò wáyé lórílẹ̀ Nàìjíríà. Ọjọ́ 25 ṣì ní ọjọ́ èyí tí ìjọba àpapọ̀ àti ohun tí àjọ INEC fojúsùn sí pé ètò ìdìbò yóò wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà. A sì mọ ohun tó ṣẹlẹ̀ tẹ́lẹ̀ yìí wá fún nínú ìtàn wípé ní àyájọ́ òní, àwọn ọmọ ẹgbẹ́ ìgbìmọ̀ aṣòfin wọn gbogbo òkè yìí ni pé àwọn ẹgbẹ́ òṣèlú táwọn sí PDP nígbà náà gan ni wọ́n pọ̀ jù nílé ìgbìmọ̀ aṣòfin. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan wọ̀nyí la fẹ́ kẹ́ dìbò dáadáa kí ẹ sì mú gẹ́gẹ́ bí ẹ̀kọ́ nílẹ̀ yìí. Ẹja fi gígùn lápá bẹ̀yẹn náà, ẹja lọ sókè lọ́nà tábàlà tábàbọ̀, ẹ ó láǹfààní láti máa wò mí pẹ̀lú ẹlòmíì. Ẹ wò, mò ń bọ̀, ẹ má tí ì sọ̀rọ̀ jù.
Ìròyìn ire wọlé dé. Bẹ́ẹ̀ ni, ṣé wọ́n ní bá a bá porí akọni àfidà lálẹ́ gàràgà tó mú mi mọ́ kí yín kó àmójúbá ìkànnì kan àrà ọ̀tọ̀, BGI Current, ìkànnì kan tó pójú owó níbi tẹ́ẹ̀tì mọ́ jẹ̀gbádùn àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan. Tá sì máa mú gbogbo ohun tó ń ṣẹlẹ̀ jákèjádò àgbáyé wá sójú ìwòran yín níbi kásàgbékalẹ̀ àwọn ètò nípa ọ̀rọ̀ tó ń lọ bí ètò òṣèjọba, òṣèlú, ìṣúwọ́ná, eré ìdárayá, ọ̀rọ̀ lórí ìdàgbàsókè àwùjọ wa, ètò ọrọ̀ ajé, tìmọ̀ ẹ̀kọ́, ìròyìn nílẹ̀ yìí àti lókè òkun, níbi táwọn ọ̀jọ̀gbọ́n, àwọn alẹ́nulọ́rọ̀ láwùjọ ti mọ̀ bá wa yànnàná àwọn ọ̀rọ̀ tó ṣe kókó. Ìkànnì BGI Current ló perégedé tó fi gbọ̀ ọ̀rọ̀ jẹ́ka. Ìkànnì BGI Current ó bẹ̀rẹ̀ sí í mú àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan wá sójú ìwòran yín lórí ètò lédè Gẹ̀ẹ́sì àti èdè abínibí wa láti ọjọ́ 1 oṣù kẹta ọdún 2023. Àlàyé síwájú àti ìpolówó ọjà, ẹ kàn sí àwọn òpó wa lórí ayélujára lórí BGI Current Television, tàbí kẹ́ ẹ kàn sí wa lẹ́ka ìpolówó ọjà wa lórí 09079485035, 09079485035. BGI Current Television, ìkànnì tó kún fún ìgbádùn aláìlópin. Ẹ kú ojú lọ́nà.
Ẹ káàbọ̀ padà. Ẹ mọ̀ wípé abala táwa yìí ní abala ibẹ̀ gangan láti yànnà àwọn ohun tàbá mú àfin tó jẹ́ ìròyìn. Àmọ́ láàárọ̀ tòní, bẹ́ẹ̀ bá ti tẹ̀lé wa, ẹ tẹ̀lé Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22.
Bẹ́ẹ̀ sì mo láyọ̀ fún yín pé ìkànnì wa tó ń bọ̀ lọ́nà yóò bẹ̀rẹ̀ iṣẹ́ lórí pẹ̀lú ní ọjọ́ 1 oṣù kẹta ọdún 23. Láàárọ̀ yìí mo wà pẹ̀lú ọ̀gá mi pàtàkì pàtàkì, bẹ́ẹ̀ sì rèé grandpa mo máa ń pè wọ́n nínú iṣẹ́ yìí. Ẹ jẹ́ n fún lẹ̀ kọ́dọ̀ ọkọ̀ wọn fún yín.
Ẹ kú ojúmọ́ o, ẹ̀yin aráalé. Orúkọ tèmi ni Ọlálékan Ìgè.
Ọ̀yá, láàárọ̀ tòní èmi àti wọn lájọ wà táàtì jọ máa bẹ̀rẹ̀ sí yànnà àwọn ohun tó wà lóde láàárọ̀ yìí. Tá bá bẹ̀rẹ̀ sí ní máa mú kinní ọ̀hún láàárọ̀ tòní, ẹ jẹ́ kọ́kọ́ wo ibi tí kinní ọ̀hún ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Àtíkù Abubakar ó pé ṣe rí ohun apọ́lọpọ̀ òun lórílẹ̀‐èdè Nàìjíríà tó ń jẹ́ kí olóyè Ọbásanjọ́ kó padà wá wá lẹ́lẹ́kẹta. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀ bá ti rí fẹ̀ǹfẹ̀ǹfẹ̀ǹfẹ̀, ẹ̀ bá ti wo sinimá ọwọ́ tá a wà yìí sìn yìí, ṣebí Nàìjíríà ti fẹ́ pín sí mẹ́fà. Bàbá pé ètò ẹ̀kọ́ kò ṣe máa sọ, ètò ọrọ̀ ajé kò ṣe mẹ́nubà, ètò ààbò ìyẹn forí ṣọpọ́n. Bàbá yìí ní pé tó bá ṣe pé òun gbé ìgbésẹ̀ tó lákìngbà náà pẹ̀lú àwọn tó jẹ́ aṣòfin lórílẹ̀ Nàìjíríà, kí là bá ti máa wí. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ tá a wà lórí Nàìjíríà, igi ẹ fún mi káàṣì, ẹ̀bẹ́ náà ní káàṣì.
Ó lágbára.
Wọ́n ní pé àwọn ò ní káàṣì. Àìsí káàṣì lóde gangan ní ìṣòro tá à ń bá pàlùpọ̀ lórílẹ̀ Nàìjíríà. Wàhálà ẹlòmíì ò ní ronú ẹni tóun fẹ́ dìbò fún mọ́, tó bá débi tó ti fẹ́ dìbò, akọ̀ lọ tẹ̀ka síbi tóun akọ̀ kú òun bẹ́ẹ̀ ni. Pé ìròrí pé kí ni òun ò ní káàṣì ló máa bá fà á tó sì máa bàjá. Apá abita wà lórí Nàìjíríà. Grandpa, ẹ sọ díẹ̀ púpọ̀ lọ́rọ̀ lórí apá abita wà yìí lórí Nàìjíríà.
Ẹ ṣeun Olóòtú. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé bàbá Àtíkù Abubakar, gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wọ́n wípé nígbà kan rí igbákejì olórí orílẹ̀-èdè yìí, ìyẹn Àrẹ̀mọ Olúṣẹ́gun Ọbásanjọ́ ni wọ́n jẹ́.
Ìgbà náà.
Ṣùgbọ́n nǹkan kan tí mo fẹ́ kẹ́yìn èèyàn mọ̀ ni wípé àwọn àgbà bọ̀, wọ́n ní ẹni wà lórí igi kì í bá wọn bú afẹ́fẹ́. Òun lọ̀rọ̀ Àtíkù Abubakar, torí wípé a rí wípé lákòókò ìgbà tí wọ́n ń ṣèjọba pẹ̀lú ìjọba Olúṣẹ́gun Ọbásanjọ́, gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n sọ yìí wípé tí ò bá sì tàwọn àtàwọn ìgbìmọ̀ kan nílé ìgbìmọ̀ aṣòfin, bàbá Ọbásanjọ́ ò bá ti lọ ní ẹlẹ́ẹ̀kẹta. Ṣùgbọ́n béèrè tá a fẹ́ béèrè ni wípé gẹ́gẹ́ bí gbogbo wa ti mọ̀ pé bàbá Àtíkù fẹ́ lọ fún ipò ààrẹ báyìí, gbogbo ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n lákòókò ìgbà náà, a rí èsì sí gbogbo àwọn ẹ̀sùn náà títí di àkókò tá a wà yìí. Tá a bá sì wò ó, a rí wípé gbogbo ohun tó ti ṣẹlẹ̀ sẹ́yìn yìí, ó kún gbogbo ohun tó ń jẹ́ kí iná ògo orílẹ̀-èdè yìí kó máa jájò rẹ̀yìn. Tí n bá gbàgbé, tí n bá sì fẹ́ rán wa létí, a rí wípé lára ẹ̀sùn tí wọ́n fi kan bàbá Àtíkù ń gbà wọn, wọ́n mẹ́nu bà kéèsì Halliburton scandal, bẹ́ẹ̀ sì ni wọ́n sọ̀rọ̀ Siemens. Ṣùgbọ́n gbogbo ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n lákòókò náà, àmọ́ rí ààrẹ sì sí gbogbo ẹ̀sùn náà. Torí náà, èmi ó kàn rọ gbogbo àwọn ọmọ Nàìjíríà ni, ẹ jẹ́ kí gbogbo wa la ojú wa báyìí, torí wípé ìpinnu tá a bá ṣe níjọ́ Sátidé yìí, òun ni ó já mọ̀ bóyá lóòótọ́ a fẹ́ gba òmìnira, bóyá a sì tún fẹ́ tẹ̀síwájú nínú ipò ìnira tá a wà yìí. Ṣùgbọ́n mo gbàdúrà pé Ọlọ́run á ran gbogbo wa lọ́wọ́.
Ó dà, ọ̀rọ̀ ńlá òun lọ̀rọ̀ tó bọ́ lẹ́nu bàbá. Ó dà, ẹ jẹ́ tẹ̀wájú láàárọ̀ yìí. Àjọ INEC sọ̀rọ̀ kan, wọ́n pé nǹkan kan dà wọ́n lójú pàtàkì pàtàkì, bẹ́ẹ̀ sì rèé ọkàn wọn balẹ̀ gùdẹ̀gùdẹ̀ wípé à ń ràbò à ń tàbò lè sí nílẹ̀ Nàìjíríà. Ẹ máa ń pè ìgbà tí mo fẹ́ wọlé, mo ní pé Ìgè fún mi ní káàṣì, bàbá làwọn ò ní káàṣì, bàbá wò mí ṣoṣo tí pé kò sí káàṣì. Kódà gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun sọ fáwọn oníròyìn pé àwọn ò ní káàṣì, àwọn ò lówó tuntun lọ́wọ́. Iye àwọn èèyàn tó sọ pé àwọn ò ní káàṣì lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n máa pọ̀ púpọ̀ o. Torí ẹ̀, fún ìdí èyí, lọ́wọ́lọ́wọ́ tá wà yìí, wọ́n pé àìsí káàṣì ó fún àwọn lọ́kàn balẹ̀ pé àwọn ọmọ Nàìjíríà wọn ò ní lè ràbò àbí tàbò.
Ẹ ṣeun olóòtú. Ṣé ẹ rí, tí a bá ní ká wo ètò ìgbìmọ̀ àwọn olùdìbò, a rí wípé INEC gẹ́gẹ́ bí àwọn tí wọ́n ń ṣàdarí ètò ìdìbò, wọ́n ń ṣiṣẹ́ takuntakun. Ṣùgbọ́n tó kàn ṣẹlẹ̀ ni wípé èmi ó kàn fi àkókò yìí rọ̀ wọ́n kí wọ́n mọ́ ṣègbè lẹ́yìn olùdíje kankan. Bẹ́ẹ̀ sì ni ó dá mi lójú pé káàṣì tí ò sí ńlẹ̀ yìí, owó tí ò sí yìí, á jẹ́ kí a mọ bí nǹkan ṣe ń lọ lóòótọ́, bóyá àwọn ènìyàn, bóyá ẹni tí wọ́n nífẹ̀ẹ́ sí, tí wọ́n sì lérò wípé yóò lè ṣe, òun náà fẹ́ dìbò fún, àbí bóyá torí nǹkan tí wọ́n ó jẹ. Torí wípé ẹ mọ̀ pé wọ́n sọ pé tẹ́nu bá jẹ ojú á tì. Ẹni tó bá ti gbowó lọ́wọ́ olùdíje kan, ó ṣe pàtàkì, torí ẹlòmíà fẹ́ mú ìlérí ẹ̀ ṣẹ pé à ṣebí mo ti gbowó lọ́wọ́ lágbájá. Ṣùgbọ́n táwọn èèyàn wá gbàgbé ni wípé owó tẹ́ ẹ bá gbà nísìnyí, ẹ rántí pé ọdún 4 míì lẹ ti gbowó ẹ̀ yẹn. Torí náà mo gbà á ládùúrà yìí pé ọjọ́ Sátidé tó ń bọ̀ yìí, ẹ̀yin èèyàn wa, àfi kọ́lọ́run kó tọ́ wa sọ́nà.
Ohun tí èmi fẹ́ mú jáde gangan bẹ̀ ni wípé ṣé torí ètò ìdìbò, ṣé torí ẹ̀ ló fi ń fìyà jẹ ọmọ Nàìjíríà? Tó yẹ pé àjọ náà sọ pé ọkàn wọn balẹ̀ pé kò sí cash, pé àìsí cash yìí túmọ̀ sí pé kí ni àwọn èèyàn kan lè ràbò àbí tàbò. Bàbá tiẹ̀ fẹ́ràn pé ká kó cash kúrò nílẹ̀, pé bóyá wọn ò ní fèyí ràbò àbí tàbò, ìyẹn wàá túmọ̀ sí pé kí ìyà wa máa jẹ ọmọ Nàìjíríà débi pé aláboyún yóò máa kú sílé ìwòsàn, àwọn tí wọ́n ní ìlera wọn ò ní wá lè gba ìwòsàn tó péye látàrí àìrí owó san nílé ìwòsàn pé ẹ gbà, mo fẹ́ ṣe ìtọ́jú ara mi. Wọ́n pé àwọn bàbá arúgbó lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn fúnra wọn wọn ò rówó gbà láti ṣe ìtọ́jú ara wọn. Ìjẹ́jẹ́ mọ̀ pé báǹkì kan ní ìpínlẹ̀ Ògùn yìí, wọ́n shut down network débi pé àwọn èèyàn lè ṣe transfer tó kéré jù tí wọ́n fẹ́ gbowó jáde. Wọ́n máa sọ fún yín pé kò sí network, tó bá débẹ̀ wọ́n á ní kò sí network. Ó túmọ̀ sí pé kí ni ẹ mọ̀ọ́mọ̀ fìyà jẹ àwọn èèyàn lórí ètò ìdìbò. Ṣé torí pé ètò ìdìbò ń bọ̀ lọ́nà lọ́ fi ń jìyà jẹ? Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ yìí làwọn èèyàn kan sọ jáde, àmọ́ pẹ̀lú ọ̀rọ̀ tí àjọ INEC sọ, àwọn wo egun tó fi kan àwọn ni, àmọ́ síbẹ̀síbẹ̀ ìyà yẹn pọ̀ fún àwọn Nàìjíríà. Ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ògùn lánàá, èèyàn 30 níye lọ́mú láti pa àwọn náà dán da ìlú wọ́n pé wàhálà ṣẹlẹ̀, rògbòdìyàn wáyé ní ìpínlẹ̀ Ògùn. Lóòótọ́ ṣíṣe rògbòdìyàn kò ń ṣọ̀nà tó tọ́, àmọ́ síbẹ̀síbẹ̀ àti sọ fún yín pé ẹ̀yin náà ẹ tẹ̀ jẹ́jẹ́, ẹ lè bọ́ta ṣe ìfẹ̀hónú hàn, ẹ má dàlú, ẹ má dáná síbikíbi, ẹ sì má sùn sí báǹkì. Báǹkì ò tí ì tó nǹkan kan tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ẹ bá ba báǹkì kan jẹ́, bá ba ATM jẹ́, ATM ọ̀hún ò tó tẹ́lẹ̀. Bàbá bẹ̀rẹ̀ sí ní bàjẹ́, kí ló kù tá fẹ́ lò? Àwọn nǹkan wọn ló yẹ ká bẹ̀rẹ̀ sí ní máa ronú sí pé bó bá bàjẹ́ tán tó nídìí ló ń da ìjọba fi wálẹ̀ pẹ̀lú tiwa ni. Bí àwọn tí tẹ̀ ń dáná sí tó bá bẹ̀rẹ̀ sí ní máa wú, ẹ má jẹ́ ń parọ́ fún yín, ìjọba kò máa wò yín bẹ̀. Oríṣiríṣi accident a máa wáyé, ẹnikẹ́ni ò sì mẹ́nikẹ́ni sí. Àwa a nílò láti ṣe ọpọlọ wálẹ̀ ká sì ronú lápá àmọ́ ìgbẹ́ pé a nílò láti ṣe jẹ́jẹ́ ni. Nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ẹ yẹ ká rò wípé kankan ló wà tó fi ń bí àwọn kìíní jáde. Àwọn sọ pé Emefiele ń ṣe tó bí kìíní tó pé kò fẹ́ wọn jẹ́ kó wọn fún láǹfààní láti bọ̀ fún ààrẹ. Àwọn kan sì sọ wípé àwọn kan ṣe tó pé wọ́n fẹ́ lo ọgbọ́n àlùkò gbé ìjọba fún ológun àti mọ̀ èyí tó wà lọ́kàn wọn bẹ̀. Ó dà, nǹkan míì tó wáyé láàárọ̀ yìí, wọ́n pé ṣẹ́rí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ó pariwo tó láàárọ̀ yìí ó pé àwọn ará ìlú ìpínlẹ̀ Ọ̀ṣun wọn ń ṣe àgọ́, wọn ò ponú tó pé wọn ò jà. Tá bá wò dáadáa, ìpínlẹ̀ Ògùn ìwàhálà ti wáyé ń bẹ̀, Oǹdó ìdààmú wáyé ń bẹ̀, Ẹdó, àwọn táwọn ìpínlẹ̀ tó fi dórí Cross Rivers. Àmọ́ àti mẹ́nubà pé wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Gómìnà sọ pé àwọn ará ìpínlẹ̀ Ògùn dákẹ́, wọ́n jẹ́ pé wọ́n ní ọkàn wọn balẹ̀, wọ́n ń pariwo, wọ́n ń jà, àmọ́ síbẹ̀síbẹ̀ àwọn náà ò rówó gbà. Wọ́n pé gómìnà kan sọ pé òun gan ò ní káàṣì lọ́wọ́. Wọ́n ní pé gómìnà wa bẹ̀rẹ̀ sí bẹ̀bẹ̀ pé ẹ ti dẹ̀ ní pé owó wà ń ta tó gbọ́ bá jáde tán, apá òun náà ní lè ka. Apá bo lẹ̀ yóò pé ó yẹ kí a ti mọ̀rọ̀ yìí?
Tá a bá ní ká wò á rí wípé ìjọba tuntun tó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun lákòókò yìí, gẹ́gẹ́ bí wọ́n ti sọ, ṣe rí ju gbogbo ẹ̀ lọ, ohun táwọn èèyàn gbọ́dọ̀ mọ̀ ni wípé bí ètò ìdìbò míì ṣe ń bọ̀ lọ́wọ́ yìí, àwa fúnra wa ẹ jẹ́ ká mọrú àwọn aṣojú tá a mọ̀ rán lọ sílé ìgbìmọ̀ aṣòfin, torí wípé a rí wípé gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí, kí ló dé tó fi jẹ́ pé àkókò ìdìbò yìí ni wọ́n ń gbé àwọn òfin tuntun jáde? Ẹ wo ọ̀rọ̀ towó yìí, ǹjẹ́ irú àkókò yìí ló yẹ kí wọ́n gbé jáde? Àkókò ìlépo wọn.
Bẹ́ẹ̀ni.
Àkókò yìí ni òṣòwò ń lù.
Bẹ́ẹ̀ni.
Àkókò yìí ni títà rírà ohun gbogbo ó wá dí kókó.
Ó wá lọ sókè.
A wá rí i wípé òfin tí àwọn ìjọba ń ṣe òun ni nǹkan tó túbọ̀ ṣe kíni tó tún ń ṣàkóbá fún gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ ẹ̀.
Tó ń ṣàkóbá.
Bọ̀ gẹ́gẹ́ bí gómìnà Adeleke ṣe sọ ní àwọn ìpínlẹ̀ tó kù, èmi náà rọ àwọn gómìnà kí wọ́n bá àwọn èèyàn wọ́n ní pẹ̀lẹ́kùtù, òun la fi lè ṣe ohun gbogbo tí ó fi bọ́ sípò. Torí náà táwọn èèyàn bá ń fa wàhálà, tí wọ́n fa jàgídíjàgan, kò lè pé wa, kò sì ní mú kóhun gbogbo kó dáa, Á tún ba nǹkan jẹ́ sí ni.
Jàgídíjàgan. Bẹ́ẹ̀ni. Á tún máa bà nǹkan jẹ́.
Torí náà káwọn èèyàn wá kàn ní sùúrù. Ó sì dá mi lójú wípé gbogbo ẹ̀ á wá padà dẹrùn ni.
Nǹkan bọ̀ wá Ó dá nínú ọ̀rọ̀ tẹ́ sọ láàárọ̀ yìí, mo kí í lẹ́yìn níbi tí ẹ sọ wípé àwọn òfin èyí táwọn ìjọba wa ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà ló ń padà ń fa ìlà ìlò lọ́lọ́ báyìí, tó wípé ààrẹ Buhari fúnra wọn fẹnu sọ nígbà tí wọ́n ń sọ̀rọ̀ láti ìlú Addis Ababa ní orílẹ̀-èdè Ethiopia wípé àwọn mọ̀ wípé òfin táwọn ń gbé kalẹ̀ ló ń fànira lórílẹ̀ Nàìjíríà. Kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ olóṣèlú àgàlẹ́gbẹ́ òṣèlú APC, àwọn gómìnà gómìnà tó ń bẹ̀ ń bẹ̀ àti àwọn tó jẹ́ adarí adarí nínú ẹgbẹ́ òṣèlú APC fìdí ẹ̀ múlẹ̀ pé irúfẹ́ òfin èyí tí ààrẹ Buhari gbé kalẹ̀, èyí tó lòdì sí àṣẹ èyí tí ilé ẹjọ́ gbé kalẹ̀ wípé tó bá di ọjọ́ 18 làwọn yóò tún gbé ìgbẹ́jọ́ kalẹ̀. Àmọ́ wọ́n pé irú kan báyìí ló ń ṣe wàhálà tí wọ́n ti ìlà ìlò sílẹ̀ Nàìjíríà. Àmọ́ síbẹ̀síbẹ̀ a nílò láti fi sùúrù ṣe. Bàbá bàǹkọ́ jẹ́ àwa là ń padà bọ̀ wá ń jìyà ẹ̀. Tó bàbá sọ̀kò sọ́jà ó ń bọ̀ wá bára ilé ẹni. Tẹ́ ẹ bá gbàgbé, ẹ rántí ìgbà EndSARS, ẹ mọ ohun tó ṣẹlẹ̀ ńbẹ̀, kí ní ọ̀hún lọ bẹ́ẹ̀, ẹ hàn sí mẹ́nikẹ́ni sí di àkókò yìí. Ẹ wá ní pé ó yẹ ká ní sùúrù lóòótọ́, ká sì fọgbọ́n ṣé bẹ́ẹ̀ sì rí ká fi eégún ètò lò ká fi tó. Ó yá, lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n pé ní ìpínlẹ̀ Ògùn lánàá rògbòdìyàn wáyé níbẹ̀. Rògbòdìyàn tó ṣẹlẹ̀ níbẹ̀ ló ní ṣe pẹ̀lú ju owó epo àti owó náírà èyí tí ò sí lọ. Bàbá débè kan lẹ́nu wá ní kò sí káàṣì, ẹ fún mi ní káàṣì, kò sí káàṣì, ẹ fún mi ní káàṣì, kò sí káàṣì. Bí èèyàn kan bá fi káàṣì sórí tébù níbà yìí, bó tóun bá wa lọ, kó tóun tó padà dé, kọ́nà jẹ́ kó tóun lè bá mọ́. Àfi báwọn tó bá wọn bá lẹ́mìí Ọlọ́run nìkan ló kù. Àwọn tí ẹni tí ò jalè gan tó bá rí káàṣì á ní pé mo yáwó iná, àmọ́ ni mo yáwó iná. Tó wá yá tí káàṣì bá wà níta lé wá lè ẹ má bínú gbà tí ò sí káàṣì, mo mówó yín gbà kan o. Ó di pé kọ́mọgọ́ máa jẹ́ o bàbá ẹ gbà tí ò rí káàṣì, kọ́lọ̀ wá ṣàánú wa ni. Àkókò tí a wà yìí nǹkan ti dé gógó ní ìpínlẹ̀ Ògùn. Nípa àwọn èèyàn bọ̀tà ń bẹ̀ tó yẹ pọ̀pọ̀lọpọ̀ báǹkì ló ti wà ní títì pa ní ìpínlẹ̀ Ògùn. Lórí pé kí ni kò sí káàṣì, kò sówó náírà. Wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ sí ní sọná sáwọn ibi àwọn títì, wọ́n so kò sáwọn báǹkì. Wọ́n ní báǹkì tó tó bíi 7 ní ìpínlẹ̀ Ògùn agalágbé Ṣàgámù lánàá ni wọ́n ba gbogbo ẹ̀ jẹ́. Àkọ́kọ́ wọ́n tẹ̀ mẹ́nu bà báǹkì bíi mẹ́ta kan tó bàjẹ́ pé Keystone wà níbẹ̀ àtàwọn báǹkì bíi méjì míì. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí láàárọ̀ yìí bá gbọ́, wọ́n ní pé ó tó bíi 7 níye tí wọ́n padà bàjẹ́ pátápátá ní ìpínlẹ̀ Ògùn. Àmọ́ ọlọ́pàá sọ pé àwọn ti ráwọ́ tó àwọn èèyàn tó tó bíi 30 níye ẹ̀tọ́ lọ́wọ́ sí ìkọlù náà. Ẹ jẹ́ àmọ́ láti apá àbíkan lọ́dọ̀ tí ń bẹ̀.
Ẹ ṣe é rí nípa tó ṣẹlẹ̀ nílùú Ṣàgámù lánàá. Lápá kan ń fẹ́ rọ gbogbo àwọn ọ̀dọ́ torí wípé wọ́n ní ọwọ́ tó bá dilẹ̀ òun lèṣù ń bẹ̀ ń ṣẹ́. Káwọn ọ̀dọ́ kí wọ́n pakítí mọ́ra, kí wọ́n sì ṣọ́ra lákòókò yìí, torí wípé ibi tá a bá ti ń ṣe ìfẹ̀hónúhàn, tá a bá ṣọ́ra, àwọn ọmọ ìpáǹle wọ́n lè tibẹ̀ wọlé sí wọn lára.
Bẹ́ẹ̀ni.
Ẹlòmíì sì ní ọgbọ́n àti jalè ló ń wá.
Ló ń wá.
Ibi táwọn èèyàn bá dẹ̀ ti ń ṣe ìfẹ̀hónúhàn, tí nǹkan bá padà lọ yí sí ibi tí wọn ò lérò, fún bí àpẹẹrẹ wo lánàá yẹn, àwọn báǹkì bíi 8 ni wọ́n náà juná sí. Ṣùgbọ́n kí ni èrò àwọn tó ń ṣe bẹ́ẹ̀? Lóòótọ́ a mọ̀ pé ìlú le, lóòótọ́ ara ni àwọn èèyàn, ṣùgbọ́n síbẹ̀ ó yẹ ká ṣọ́ ọ ṣe, torí wípé tá a bá wò ó dáadáa nísìn, á rí i pé àwọn tó wà àwọn agbófinró tó Ó ṣeé ṣe kó jẹ́ pé ẹlòmíì inú wọn ó kàn rìn kọjá ni.
Tó tó. Kò tiẹ̀ mọ́ ẹsẹ̀.
Ó ṣeé ṣe kó jẹ́ pé ẹlòmíì inú wọn kò mọwọ́ kò mẹsẹ̀, ṣùgbọ́n àwọn tó ṣiṣẹ́ ibi yẹn àwọn ti sá lọ. Torí náà la ṣe gbọ́dọ̀ ṣọ́ra wa. Lóòótọ́ mo mọ̀ pé bí gbogbo ẹ̀ ṣe ń lọ yìí yóò padà wá dẹ̀rọ̀ ni. Àwọn àgbà sì bọ̀ wọ́n á mọ̀ wípé ẹ̀ wọ́n ní téèyàn bá sún yàn kàn gírí, tó bá yí padà Kò ní dáa.
kò ní dáa.
So eléyìí la tún wá máa pẹ̀tù fáwọn adarí wa náà ni wípé kí wọ́n dákun torí tọlọ́run, kí wọ́n bá wa ṣe àgbékalẹ̀ àwọn òfin Tí ó mú kí ara kó tu àwọn aráàlú, àti wípé àwa náà gẹ́gẹ́ bí aráàlú, a ní iṣẹ́ lọ́pọ̀lọpọ̀ láti ṣe. Wọ́n sọ wípé tẹ́ ẹ bá dé ìlú kan, bí àwọn adarí ìlú yẹn bá ṣe rí, ẹ lọ wo àwọn aráàlú yẹn. Àwọn aráàlú, ìwà wọn, ìṣe wọn, òun ni ó bí irú adarí tí wọ́n bá fẹ́. Torí náà, Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Ọ̀pọ̀lọpọ̀ làwọn nǹkan tí ẹ máa sọ wípé ẹ má jẹ́ àṣepè fáwọn adarí, torí ẹ bá ṣépè fáwọn adarí, ó ṣeé ṣe kó ń padà bọ̀ wá fìyà tó pọ̀ púpọ̀ jẹ àwa tí a jẹ́ ará ìlú náà. Ọ̀rọ̀ yìí mo mú gbọ́ bẹ́ẹ̀, mo fàyọ nínú ọ̀rọ̀ kan tí Rabila Lawal tó mú jáde níjọ́ kan pé bẹ́ẹ̀ bá ṣépè fáwọn ará, àwọn tó jẹ́ adarí ìlú, ìyà ń bọ̀ wá jẹ ẹ̀yin tẹ́ wà ní ìlú bákan náà lọ́jọ́ kan. Àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti ṣẹlẹ̀ ní àkókò tí a wà yìí. Rògbòdìyàn àìsówó náírà ó pọ̀ nílẹ̀, bẹ́ẹ̀ sì ré ìlú ò fararọ. Bàbá débì kan, kò sówó náírà lọ́nkìgbẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣìṣẹ́ tó yẹ pé wọn ò lè lọ síbi iṣẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn ń fa àkókò ibẹ̀ àwọn adarí adarí láwọn ilé iṣẹ́ wípé ẹ jẹ́ kí ọ̀rọ̀ yìí yé yín. Bẹ́ẹ̀ bá òṣìṣẹ́ kan, ẹ farabalẹ̀, bẹ́ẹ̀ rẹ pè wọ́n lórí aago pé kí ló dé, tó bá jẹ́ kò sí káàṣì, ẹ ní sùúrù fún ẹ, bóyá kẹ́ máa ṣe ẹ one day on, 2 days off, bó bá ṣe é ṣe bẹ́ẹ̀. Tó yẹ pé báyìí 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 táyé sọ̀rọ̀ yìí, ẹ má jẹ́ n parọ́ fún yín, kò sí káàṣì tẹ́lòmíì àfi débiṣẹ́ bó bá dọ̀là. Ẹni tẹ́rí lè ní kò kú gbé plane wá, bẹ́ẹ̀ sì ọkọ̀ ló ẹ bí ó yẹ lómi ìyàwó ni. Ẹni tó lówó wà dẹ̀ tó ń yáwó, ẹni tó lówó lọ́wọ́ wà dẹ̀ tó ń bẹ̀bẹ̀ fún oúnjẹ. Kọ́lọ̀ ń wá ṣàánú lórí Nàìjíríà. Ìyà yìí pọ̀, bẹ́ẹ̀ sì rèé kò sẹ́ni tínú ẹ̀ dùn. Ẹ bá ní pé ẹ̀kọ́ ẹ̀kọ́ ṣàdúrà, á wò yín títí tí báyìí, á ní pé àdúrà wo ni kí òun ṣe pẹ̀lú yà èyí tó pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo, ẹ jẹ́ àfigi gún lápàbí tí a wà yìí. Ó yá, fẹ́yìn tí ẹ ti tẹ̀lé wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22. Ẹ má gbàgbé láti pẹ́ pè wá fún ìpolówó ọjà. Ìkànnì BGI Current ń bọ̀ lọ́nà. Gbogbo yín là ń kí pé ẹ kú àmójúbà rẹ̀ bó bá dé. Bẹ́ẹ̀ sì rèé, àwọn ètò wa lédè Gẹ̀ẹ́sì ló ń bọ̀ lọ́nà ń bẹ̀. Inú wa dùn láti sọ fún yín pé ìkànnì wa ó fẹ́ pé méjì nìyẹn. Ó dá ẹ, ọpẹ́ púpọ̀ púpọ̀ fẹ́yìn tẹ wò wá, ọpẹ́ púpọ̀ púpọ̀ fáwọn lọ́gàálọ́gàá ní iléeṣẹ́ BGI Current, látòrí àwọn ọ̀gá wa pátápátá, ìyẹn Bàbá Gbàgede Ìmọ̀ fúnra yẹn, Aláwìyé Àdébáyọ̀, tó fi dórí àwọn ọ̀gá wa pátápátá, tó fi dórí àwọn tó ń tẹ̀ kó tó síwájú, tó ń tẹ̀ kó tó sẹ́yìn, àwọn lọ́wọ́ bọ́tìnì wa àkàndò kò ní mú yín lọ́wọ́ lábúrò àṣẹ Lódùmarè, Sọ́ní Sodiq Abiodun, tó ń ti ọ̀gá mi pàtàkì
Ọlálékan Ìgè.
Andagbolo ní wípé tí ìdìgbà míì ẹja tó fi re pàdé. Mo nífẹ̀ẹ́ yín o, bẹ́ẹ̀ sì rèé màmí sí yín díẹ̀ títí dọ̀la.
Oh, na, na, na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.